Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mama méjì máa wọlé máraba ayé lórí adé ọba. Ìyá àwọn ìbejì ló fi lọ́ba máa wọlé. Ayé lórí aládé ayé arúmọlẹ̀. Ìgbà ńlá fowó mi kò mí ọmọba. Àtòbí lọ́ba. Ọmọ nígboro wàjẹ́. Ayé lórí aládé ayé arúmọlẹ̀. Ìyá àwọn ìbejì.
Thank you very much. Thank you very much. One house, one house, one house. Ẹ jọ̀ọ́, olórí ní pé ká má náwó sílẹ̀, ọba fi pálí wá ká máa náwó sínú pálí yẹn. Ẹ jọ̀ọ́, má fi fún ọmọ ẹ̀kọ́ ìfipá ìfowó yẹn. Can we get the kettle for olórí, please, ladies and gentlemen? Where's the kettle for olórí, please? Ẹ má fi owó sílẹ̀ lẹ̀. ₦150. You are putting that.